Àṣàgbára sì ń bẹ ńlẹ̀ Yorùbá. Ayayayayaya, ẹ wá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ o nípínlẹ̀ Kwara, ní ìlú kan tó pè ní Òró Àgọ́ ni o. Àwọn ògbójú ọlọ́dẹ wọ́n rán àrá sáwọn ajínigbé tí wọ́n ń jí àwọn èèyàn gbé. Ẹ wá wo àrá, iná jó wọn, ó roast wọn bíi chicken. Ọlọ́run gbọ́, àwọn tẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní gègé agbára àtijọ́ ò sílẹ̀ Yorùbá mọ́. Ẹ bá ń pín fídíò yìí, ẹ súnmọ́ bí o. Ẹ wá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara o. Àwọn ògbójú ọlọ́dẹ kan ni o. Wọ́n gbìnàyà, wọ́n rán àrá sáwọn tí ń jí ní gbé. Ẹ wá wò wọ́n bí náà àrá ṣe roast wọn bíi chicken. Ọlọ́run gbọ́, ó ti pẹ́ àmọ́ gbọ́rù nǹkan báyìí ni, ṣùgbọ́n eléyìí ó tún ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ o. Bó o ní ṣẹlẹ̀ ṣe ṣẹlẹ̀, ibo gangan ló ti wáyé, bó o la ṣe mọ̀ wípé àrá ló pa àwọn èèyàn yìí tòótọ́. Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ tó ti gbé e dé o, mo ti gbé e dé. Latest update, ẹ máa pín, ẹ máa share ẹ̀kọ́ dédò àwọn èèyàn. Agbára sì kù nílẹ̀ Yorùbá bó ṣe ń lọ. Ó ìròyìn kéèyí ló mà tẹ̀ wá lọ́wọ́ la mọ̀ gbọ́ wípé ìṣẹ̀lẹ̀ mọ̀ ṣẹlẹ̀ o nípínlẹ̀ Kwara. Ẹ̀yin tẹ́ ẹ ní Yorùbá ò lágbára mọ́, gbogbo agbára táwọn bàbá yẹn ń lò láyé ìjọ́un, tẹ́ ẹ ní gbogbo agbára yẹn ti lọ, àṣàgbára ò tí ì lọ, agbára sì wà o. Ẹ wá wò ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ o ní Òró Àgọ́ ni o nípínlẹ̀ Kwara, ìyẹn ní Ìfẹ́lódún local government nípínlẹ̀ Kwara ni o. Wọ́n ní àrámọ̀sán, ìjìjà, òjò rọ̀, afẹ́fẹ́fẹ́, wọ́n láwọn Fúlàní tí wọ́n ń jí àwọn èèyàn gbé, àrá kọlù wọ́n, ó pa mẹ́ta nínú wọn, wọ́n wá kákò bí ẹja yíyan, bí kọ̀ǹkọ̀ èyí tí wọ́n ti roast. Ẹ wá wò wọ́n bí wọ́n ṣe sapá gẹ́gẹ́gẹ́ o, kọ́lọ́n kó mọ̀ kó wa yọ. Ẹ wá wò ṣẹlẹ̀ yìí, ó mọ̀ lámọ̀ gbọ́ wípé àwọn ògbójú ọlọ́dẹ tí wọ́n ń bẹ nílùú kan tí wọ́n pè ní Òró Àgọ́ nípínlẹ̀ Kwara, àwọn mọ̀ ní wọ́n mọ̀ fi ọ̀rọ̀ yìí ta. Wọ́n ní ẹ̀ Ọlọ́run mọ̀ bá wa mú wọn. Wọ́n ní kódà fúnra lára wọn ni wọ́n ń sọ̀rọ̀ o wípé àwa la ṣiṣẹ́ yẹn o, bẹ́ẹ̀ ni àrá la rán sí wọn o, wípé ọ̀rọ̀ wọn ò fẹ́ gbójú bọ̀rọ̀ mọ́. Wọ́n ní ní ọ̀sẹ̀ bíi 2 tó kọjá làwọn ajínigbé kan ni wọ́n sọsẹ́ o, wọ́n sọsẹ́ lóró, wọ́n ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, ìlú Ìwó. Wọ́n ní wọ́n jí àwọn èèyàn kan gbé. Wọ́n ní làwọn ọlọ́dẹ yìí ni wọ́n bá mọ̀ kóra wọn jọ pé àwọn kinní burúkú tí wọ́n kàn ń yọ gbogbo aráàlú lẹ́nu lójoojúmọ́ yìí, a gbọ́dọ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ wọn o. Eléyìí gangan ló mú àwọn ògbójú ọlọ́dẹ o, wọ́n bá gbègbèsẹ̀ wípé n tẹ́ ẹ ṣe tó ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhun. Fọ́nrán yẹn ò ṣeé fi hàn dáadáa ni òun ni mo ṣe fi nǹkan bò ó, torí tẹ́ ẹ bá rí wọn bí wọ́n ṣe gan bí ẹja tí wọ́n ti sun tàbí bí kí ni wọ́n ń pè bí ògúfe, bẹ́ẹ̀ ni wọ́n ṣe san o, tí gbogbo apá wọn ká òkè. Ẹ wá wò ó, wọ́n ní n tí wọ́n ń ṣe fáwọn pópó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ìdí nìyẹn wípé agbára àtijọ́ ó sì wà, ṣùgbọ́n kẹ̀kàn tó rí òun ló pẹ́. Bó lọ̀rọ̀ yìí ṣe wá jáde o, àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè ní Òró Àgọ́ Development Union, ODU, àwọn ọmọ ní wọ́n mọ̀ sọ̀rọ̀, wọ́n pa àwọn akọ̀ròyìn, wọ́n ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tòótọ́ ni o, kò kàn ṣe máa pariwo káàkiri jáǹtì rẹ̀rẹ̀ jù ni o. Wọ́n ní àwọn ọlọ́dẹ ìlú àwọn wípé kódà kó tó di pé ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ kán tó gbègbèsẹ̀, wọ́n fi tó ẹgbẹ́ ìlú létí. Ẹgbẹ́ àhẹ́ẹ̀dí sáwà máa wò káwọn Fúlàní yìí kí wọ́n máa pa wá tán ni. Wọ́n ní ni wọ́n bá gbègbèsẹ̀, kò jújọ́ kẹta lọ, làrá bá bẹ̀rẹ̀ sí ní sán, lòjò rọ̀ láfẹ́fẹ́fẹ́, ló bá lọ káwọn Fúlàní mọ́nú igbó. Kódà inú igbó ibi tán wà ló ti ká wọn mọ́ o. Ẹ wá wò wọ́n, ọlọ́gbọ́ eléyìí ó mọ̀ dùn mọ́ ni o, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀ kò sáwọn alágbára mọ́, gbogbo àwọn alágbára àgbà yẹn ti lọ. Àwọn alágbára ògbójú ọlọ́dẹ tí ń bẹ nílùú Òró Àgọ́ ni o nípínlẹ̀ Kwara, Ìfẹ́lódún local government. Wọ́n tún jẹ́ kó tún yé gbogbo ọmọ Yorùbá wípé agbára yẹn ò tí ì ṣe kí ni, wípé kéètàn o. Kódà àwọn akọ̀ròyìn wọ́n kàn sí Commissioner of Police nípínlẹ̀ Kwara, Ẹ̀bùn Olúwarótìmí Adélèsì. Ó sọ̀rọ̀, ó ní tòótọ́ àwọn gbọ́ pé ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ó ní ṣùgbọ́n àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí káwọn ó lè fìdí ẹ̀ múlẹ̀ wípé tòótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ní òṣàgbára mọ́ nílẹ̀ Yorùbá, ságbára wà bẹ́ẹ̀ àbí òsì? Òró Àgọ́ nípínlẹ̀ Kwara, ẹ gbọ́ bẹ́ẹ̀, Kwara ni o.
Ṣe rí i pé ilẹ̀ Yorùbá ni wọ́n fagbára Yorùbá? Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ news, tẹ́ ń wo news, bó ló ṣe rí lára yín? Ẹ gbọ́, àwọn kankan tiẹ̀ ní kò ságbára mọ́, wípé gbogbo àwọn alágbára yẹn, pé gbogbo wọn ti kú tán, pé kò sí nǹkan kan tí ń jágbára mọ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n pẹ̀lú yìí tó ṣẹlẹ̀ nílùú Ògo àárọ̀ yìí, àbí Òró Àgọ́ nípínlẹ̀ Kwara, táwọn ẹgbẹ́ ìlú sì tí wọ́n confirm ẹ̀ pé bó ṣe rí nìyẹn. Kódà fídíò yẹn kò kàn ṣeé fi hàn ní, bí bẹ́ẹ̀ kọ́ ó lè jẹ́ nǹkan tí Facebook àti YouTube tí wọ́n bring channel wa down lé lórí, torí ẹ̀ a lè fi hàn. Ọgbọgbọ́n ni bẹ́ẹ̀ bá nídìí fọ́nrán yẹn, à á bẹ̀rẹ̀ live show láìpẹ́ yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí fọ́nrán yẹn, nọ́mbà kan wà tá a fi sójú fóònù wa, sójú screen wa. Bẹ́ẹ̀ bá nídìí fọ́nrán yẹn, a lè send ẹ̀ sí yín personally, kẹ́ lọ́mọ wò fúnra yín wípé agbára ò tán lẹ̀ Yorùbá o, agbára ń bẹ o, ṣùgbọ́n kẹ̀kàn tẹ̀rọ àwọn tó lágbára, èèyàn ó rìn jìnnà ni o. Fọ́nrán ọ̀hún kò kàn tiẹ̀ ju bí ìṣẹ́jú 1 àti ìṣẹ́jú àáyá 11 lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Kódà àwọn ọlọ́dẹ ń sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ ọwọ́ wa ni o, wípé kọ́lọ́hún sì túbọ̀ gbogbo àwọn tó tún kù náà, Ọlọ́run ó tún mú wọn. Wọ́n láwọn ọkọ̀ tí wọ́n ń ṣiṣẹ́, tí wọ́n ń jí nígbé, tí wọ́n jẹ́ kọ́ Fúlàní yẹn, wọ́n ní bíi ikọ̀ bíi mẹ́jọ ni wọ́n, ṣùgbọ́n mẹ́ta òun lọ́wọ́ sì tẹ̀ láàrin wọn. Ẹ wá wo náà bó ṣe sọ nínú igbó, kọ́lọ́hún ó mọ̀ kó wa yọ. Bẹ́yìn ò bá tí subscribe sórí ìkànnì wa Àràbà TV ẹ lórí YouTube, bóyá ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn update tá a mú wá lóòrèkóòrè. Bákan náà, ẹ má gbàgbé láti fi tan notification bell yín láti tàn án lẹ̀ kó lè máa notify yín anytime tá a bá ti drop fídíò tuntun lórí Facebook Àràbà TV. Ẹ follow wa, notification yín ẹ tàn án lẹ̀. Bákan náà, Twitter àti Thread à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, follow wa. Bákan náà, TikTok àti Instagram, gbogbo bẹ̀ la wà. Ẹ má gbàgbé láti follow wa kẹ́ lè mọ́ gbádùn àwọn update tá a mú wá lóòrèkóòrè. Ẹ wò ó, fún ti sáà yìí kò ní jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n ẹ pàdé wa ẹ láìpẹ́ yìí, à á ṣe live show, ẹ lórí ọ̀fẹ́ láti pè, kódà á sọ̀rọ̀ lórí èyí tá a mú wá yìí. Ẹ wò ó, kò ní jù báyìí lọ, tó bá tún dìgbà míì, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.